Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ odòbí. A kú ìmúra òpin ọ̀sẹ̀. Èní ni Jímọ̀ olóyin. Èní ni ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2024. Òní ni 10/5/2024. Mo kí gbogbo àwa Mùsùlùmí káàkiri ayé wípé Jumot Mubarak. Jímọ̀ tèní, lágbára Ọlọ́run ọbẹ̀ lẹ́gbàá, kò ní jẹ́ àkímọ́ fún wa láyé lágbára Ọlọ́run ọba. Ìwòyí ijọ́ mẹ́jọ, àní dẹni tí wọ́n máa ké kùrì sí ìránṣẹ́ sí, inshallah. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Fídíò tí mo fẹ́ ṣe lénìí, nǹkan ìyanu tí mo rí òní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, torí pé Yorùbá ní ohun tó yẹni ló yẹni, okùn ọrùn kò yẹ adìyẹ. Bàbá ti wá dádìyẹ tí wọ́n sokùn mọ́ lọ́rùn, Yorùbá ní okùn ọrùn tó yẹ adìyẹ o, ẹni tí ó fà dání lókun ò yẹ, òun náà ni ò yẹ. Gbogbo wa la mọ̀ Fẹlá tá à ń pè ní Bàbá 70, wípé nìkan kọ́kọ́ dìde láyé ní lọ́mọ Nàìjíríà o, tí ó kọ́kọ́ máa sọ fún government pé ń tẹ̀ ń ṣe fún wa yìí ò dáa. Mo rò pé ìyá Fẹlá àti Fẹlá ọmọ ẹ̀ ni. Ìyá wa Fúnmiláyọ̀ Ransome Kuti, ó wà nú ẹni tó jà ìjà ẹ̀tọ́ lórí àwọn obìnrin, pàápàá jùlọ nílùú Ẹ̀gbá. A gbọ́ nínú ìtàn pé ńgbà kan àwọn obìnrin náà máa sanwó orí. Ìyá Fẹlá ló cancel owó orí dọ̀la tí ò jẹ́ kán sanwó orí ní Western Region. Kí ló ṣe? Ó kó gbogbo àwọn obìnrin lẹ́yìn ní òhò, wọ́n sì máṣì lọlé Aláké, débi páláké sá kúrò láàfin Aláké ìgbà náà. Bí ó bá ń ṣe Adémọ́lá Ọládàpọ̀, á jẹ́ ní tó jẹ before kó tó jẹ. Ọba yẹn sá kúrò láàfin. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ṣòfin pé obìnrin ò gbọ́dọ̀ sanwó orí mọ́. Àti àìmọye àtàìmọye àtàìmọye nǹkan tí ìyá Fẹlá ṣe, Mrs. Olúfúnmiláyọ̀ Ransome Kuti. Lẹ́yìn ẹ̀, ọmọ ẹ̀ náà tún dìde, Fẹlá fúnra lára lára rẹ̀. Ìyá ti dàgbà ńgbà yẹn, but Fẹlá sì wà ní àyàngan, báwọn ìyá mi ṣe máa ń pè wọ́n á ló wà láyọ̀ǹgan ẹ̀, tó sì jẹ́ pọ́ ọkùnrin takuntakun. Fẹlá lo orin ẹ̀ láti fi correct government. Gbogbo ìjọba tó ń dé ní Fẹlá ń correct wọn, gbogbo olóṣèlú tó ń dé ní Fẹlá ń fi orin ẹ̀ takò, àfi tí wọ́n bá tó gbọ́ràn, tí wọ́n bá gbogbo tí Fẹlá wá sọ lánàá ló ń padà ṣẹlẹ̀ lénìí. Ṣó wá yẹ kí Fẹlá wá bímọ lẹ̀? Ṣebí Yorùbá sọ pé ọmọ tí ẹ̀yà bá bí òun lẹ̀yà máa jọ ni. Kákan wá déédéé rí Ṣeun Kútì tí ń ṣe ọmọ Fẹlá, kó wá lanu pàkà, kó máa sọ̀rọ̀ sí àwọn tí wọ́n ń béèrè fún ẹ̀tọ́ lórí ìran Yorùbá. Ṣó tọ́ sí Ṣeun? Àtàwọn wrong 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 allegations míì tó fi ń kan Sunday Igboho.
Ṣó tọ́ sí Ṣeun kí Ṣeun máa liken Sunday Igboho sí terrorist? Ọmọ Yorùbá o, tá a bí ní ọgbọ́n, tá a wò dàgbà nílé ìmọ̀ràn, ọmọ Ẹ̀gbá Aláké ẹ́, ṣó yẹ ká rọ́mọ Ẹ̀gbá kan tó máa lóhùn jáde wá máa wá against ìjà ìgbani sílẹ̀ lọ́wọ́ Fúlàní tí Sunday Igboho jà? Kò ṣeé gbọ́ sétí. Àwọn tí mo gbọ́ tó sọ wẹ́rẹ́, gbogbo àwọn nǹkan tó sọ pọ̀, àmọ́ àwọn ibì kan ló sọ tó bà mí nínú jẹ́ gan pé kí ló ń ṣàwa ọmọ Yorùbá. Ó fa allegation kan Ìgbòho. Mo gbọ́ ti Samuel Ekpa wípé ìlú òyìnbó lòun dúró sí, and n tí yẹn ń pàṣẹ ó ń dayérú ni. Kó máa pàṣẹ kán pa àwọn èèyàn dànù, kó yẹn tiẹ̀ nìyẹn, bọ́ títí wá yàtọ̀ sí i. N tí Ìgbòho ń jà fún yàtọ̀ sí tẹ́ Ekpa tó ń jà fún. Bó o bá fi ọ̀rọ̀ ẹ mọ lórí Samuel Ekpa, mí ní sọ̀ kankan, torí Samuel Ekpa fúnra èmi gan ò fọwọ́ sí àwọn tó ń ṣe. Ọ̀rẹ́ mi gan ni o tí mo mọ̀ dáadáa nígbà ayé ìgbà tájọ ń sáré, àìmọye competitions tó ti lọ tájọ lọ. Big time triple jumper ni. In fact, at the time he was the best triple jumper in Nigeria. Triple jumper ni Simon Ekpa. Àìmọye festival, àìmọye international competitions tó ti win fún Nigeria, but all of a sudden ó lọ Finland, ó naturalize síbẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ nonsense tó ń kó sọ. Wàhálà tiẹ̀ nìyẹn. Me, I don't have time for that. But Igboho that has never, never, never been violent once. Ó wá yà mí lẹ́nu pé Ṣeun Kútì náà lè wà nínú ẹni tó máa máa pe Ìgbòho ní terrorist. Has he ever terrorized anybody in this country? Ìbéèrè ni o. Níbo la rí tí Sunday Igboho ti terrorize ẹnikẹ́ni? Òun liken Sunday Igboho mọ́ àwọn Boko Haram, mọ́ àwọn Fúlàní herdsmen, láwọn tó jẹ́ pé Igboho fèsì gangan nìyẹn pé dandan àfi kẹ́ ẹ jẹ́ kí ìlú wa nísinmi. Ní tó jẹ́ pé tí Ìgbòho ń jà fún nìyẹn, àti àwa tá à ń gbóhùn sókè lórí ọ̀rọ̀ yẹn. So inú Ṣeun Kútì ń dùn lórí bí Fúlàní ṣe ń pa kúkúrú tó ń pa gúngùn ní Nàìjíríà àti pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ó Ṣeun Kútì like ẹ̀ bẹ́ẹ̀ ló fi wo ṣunṣunṣunṣun, ló fi wo pé Olóyè Ìgbòho terrorist lòun náà, àwọn ni wọn jẹ́ kíjọba kó rówó ṣe nǹkan rẹ̀ sí Nàìjíríà, owó tó ń lọ ná sínú security. Ìjọba Nàìjíríà sọ fún ẹ pé àwọn ò mọ táwọn ń ṣe, sọ́sọ́ ẹ pé àwọn ò mọ táwọn ń ṣe lórí ọ̀rọ̀ ààbò. Bíjọba Nàìjíríà bá ready fún ààbò ní Nàìjíríà, wọ́n mọ táwọn lè ṣe táàbò máa fi wà Nàìjíríà. So kó máa sọ pé àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń pè fún ààbò lórí ìran wọn. Mo ń sọ̀rọ̀ Ìgbòho, kò sí mi ń sọ̀rọ̀ Ekpa, but I'm talking of ìtò kan èmi tí í ṣe Yorùbá. Àwọn Fúlàní, everybody knows that mistake náà jẹ́ ní Nàìjíríà. Ẹ tó dẹ̀ kó wa bá kò ju Buhari tó wá lọ. A ti ṣẹ̀ṣẹ̀ Buhari gbéná, a ti sì gbéná Nàìjíríà. Àwa tá a dìbò fún, a ti ṣe mistake. Tinubu fún rẹ̀ tó ẹ̀pọ̀ ẹ̀ tó gbé wá, ńṣe lòun náà rò pé bóyá igbe tó kéjọ́ sí igbe pòun fẹ́ wá ṣe dáadáa ni. Àmọ́ pé ó fẹ́ wá achieve Fúlàní agenda ni. Ó dẹ̀ fìyà tó dáa jẹ́ ìran Yorùbá. Kódà nígbà tí wọ́n rí itú tí Ìgbòho ń pa, tí wọ́n rí pé ọmọkùnrin stumbling block ló jẹ́ o, they liaise with some Yorùbás tí gbogbo wa náà mọ̀. Wọ́n dẹ̀ lead wọn délé Ìgbòho pẹ̀lú ọ̀fọ̀ lẹ́nu, kò sì tútàn pàtán. Ṣùgbọ́n ẹni tọ́lọ́ ń bá wà lẹ́yìn ẹ̀ kò ní kúkú àìmọ̀dí. Ọlọ́run bá yọ torí pé a ti sọ pọ́jọ́ kú òtítọ́ àti pórí gbogbo ọmọ Yorùbá tó ń gbèjà, Ọlọ́run ní kórí gbogbo wa wà lẹ́yìn ẹ̀.
Ìwọ wá dìde, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ kábàkàbà lẹ́nu. Although I wouldn't blame you, àwọn tí wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn, wọ́n mọ ọ̀rọ̀ yẹn sọ. Wọ́n ti sọ pé igbó tó mu ló dorí ẹrú. Mi dẹ̀ ní blame Òjògùn bá níbẹ̀. Bàbá ẹ̀ mú gbó yẹn, ó dẹ̀ wùwẹ̀ nítorí ẹ̀ pé ó ń sọ̀rọ̀ ẹ̀ nítorí ẹ̀ pé lẹ́nu, kò sọ kábàkàbà bíi tiwọ́ ọmọ ẹ̀ yìí. I am highly and highly and highly and totally disappointed in you. Ó ní mo sọ pé okùn ẹran, okùn ọrùn òye adìyẹ rárá. Kò yẹ kó jẹ́wọ́. Wọn kì í bọ́mọ mójú kó má mọ̀ràn wò. Ọmọ tẹ́yà bá bí ẹyá ló yẹ kó jọ. Why tá fi bárùwà yìí lọ́wọ́ tiẹ̀? Are you trying to patronize government? Are you trying to join politics? Are you trying to be in government, or what are you trying to do? What are you trying to achieve? What is going to be your achievement pẹ̀lú àwọn ọ̀rọ̀ burúkú tó ń sọ lẹ́nu, ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ tó ń sọ lẹ́nu yìí? Afọ́jú ó mọ̀ pé Ìgbòho ran Yorùbá lọ́wọ́ ni. Ọ̀dọ́ àwọn ọmọ àlè Yorùbá kan bẹ́ẹ̀ bíi tiẹ̀, wọ́n mọ̀, wọ́n rí ibi terrorist. What else do you want that man to do? What has he done wrong? Ìgbòho ò yọjú mọ́, Ìgbòho ò jà mọ́. Àwọn ọba yín ni wọ́n ń fi lánàá kọ̀ọ̀kan tẹ́ rí yẹn. Ọba bíi márùn tó ń pa léraléra, èwo lẹ rí ṣe sí? Ẹ̀yin tẹ́ kì í ṣe terrorist, kí lẹ rí ṣe sí? Nígbà táwọn ọba rí i pé wọ́n ń pa àwọn ní lọ́kọ̀ọ̀kan ìjèjì, kí ló dé tó ń fohùn síta tó ń pè Ìgbòho kó wá ràn án lọ́wọ́? Mo fi Ọlọ́run búra, bí Ìgbòho bá wọlé Yorùbá wá tó free, tó wọlé Yorùbá yìí wá, tó bá sọ lẹ́nìí pé gbogbo Fúlàní ó kú bí tẹ́ ẹ máa gbà wá láì, wọ́n á sá kúrò nínú ọkọ̀ wa, wọ́n á sá lọ, because they know his power. They know that he's very capable. Wọ́n mọ̀ pé ká ó ṣò. Ẹni tí ò bá cherish tó ṣe yẹn nìkan má cherish ẹ̀. Èmi o, mo appreciate nǹkan tí Ìgbòho ṣe nígbà tó lágbára láti ṣe bẹ́ẹ̀. Ṣẹ́yìn ò tí ì wo sàkún ni? Ẹ ẹ̀ wo pé ṣe ni Fúlàní plan fún Ìgbòho pé no, we must stop this man kó lè jẹ́ ká achieve aim wa, torí pé àwọn náà wà government gbà yẹn. Olùmọ̀ye sọ pé government mọ tán máa tó yẹ kán ṣe tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n mean láti secure wa. Irúgbó yẹn wọ́n pè wọlé padà. Ṣé wọ́n fẹ́ wọ́n lè face wọn? Wọ́n bẹ̀rù ẹ, arípọ́n bẹ̀rù ẹ. Ó yá, liaise pẹ̀lú àwọn military, face them, kí wọ́n wá gbọ́ pé ó bọ̀ Ìgbòho ó ti lọ liaise mọ́ military. Wọ́n á mú eré gidi tààrà. So government knows what to do. It's only that government is not interested. To me, that is my own personal opinion. Kò sí nǹkan tó burú àkún wọn wo inwardly, àwọn tó wà Kogi, àwọn tó wà lọ́ṣun, àwọn tó wà lọ́yọ̀ọ́, àwọn tó wà lé Haúsá pàápàá, àwọn Haúsá ti yarí náà sí pé Fúlàní ò ṣara wọn. Kí wọ́n wo àwọn tó lọ fún lágbára nu gbogbo wọn yẹn, kí wọ́n kó wọn papọ̀, kí wọ́n incorporate wọn pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn sójà, àwọn army, àwọn air force, kí àwọn security forces wa, kí wọ́n form cartel. Ta ló ń jẹ́ Fúlàní? Ta ló ń jájá mọ́sálásí? They will fish them out. Ẹ wo àwọn African countries, àwọn francophone countries, when they were ready láti lé n tó ń jẹ́ terrorism lọ nílùú, kí náà ṣe? Wọ́n kọ́kọ́ impeach àwọn president wọn dànù, wọ́n wá face àwọn terrorist yẹn fúnra wọn. Within twinkle of an eye, terrorism dohun gbàgbé. Go to Burkina Faso, ẹ lọ sí Southern Nigeria, àbí kí náà pè, gbogbo àwọn ibi tó ti lé àwọn president wọn dànù yẹn, ẹ lè gbọ́ pim terrorism bẹ́ẹ̀ mọ́, because àwọn foreigner ló plant wọn síbẹ̀. Ọwọ́ foreigner ni wọ́n kọ́kọ́ yọ kúrò nú ọ̀rọ̀, wọ́n ẹ̀ṣẹ̀ wá face wọ́n, ṣẹ̀ wá fire wọn jáde, wọ́n preach everybody wọn out, because they were ready to take the bull by the horn. But erémọdé láṣìjọ ń ṣe bára wa ṣe Nàìjíríà. Kọjọ́ mọ gbélé ní kí gọ́ọ̀mẹ̀ntì san ransom ní lọ́la. Wọ́n bá dẹ̀ di individual gbé, you are on your own. Wọ́n bá pa yín dànù, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí i. Tó bá jẹ́ pé wọ́n ready lóòótọ́ lóòótọ́, tí gọ́ọ̀mẹ̀ntì ready, I told you, government knows what to do. Ó wá sọ pé Ìgbòho ló fà á, kìíní Nnamdi Kanu ló fà á, kìíní kan ló fà á tí gọ́ọ̀mẹ̀ntì ò fi lè ṣẹ́gun kọ́ wòye tí gọ́ọ̀mẹ̀ntì ya mark fún security. Ìdí nìyẹn gangan tí security ò fi lè kúrò Nàìjíríà, torí páwọn tí wọ́n wà níbẹ̀ rí owó látara tó ṣẹlẹ̀. Ọmọ yẹn tán yẹn mark fún Ministry of Security, àbí àwọn wo ló wà ní charge security? Ọmọ yẹn tán yẹn mark fún wọn lórí pé kí security lè wà. Ọ̀n dolówó sí lójoojúmọ́ ní nàá. Ìbáwọn kan lówó yẹn ń lọ àpò wọn. Èlò náà wá ná sí security? Gbogbo state governors, kò níye tó ń gbà tẹ́lẹ̀ fún security vote, kò níye tó ń gbà ń sìn, just to secure the citizen. Kí ló wá ṣẹlẹ̀? Ṣáṣá wà secured? Tí Fúlàní bá gbéyàn, ipa wo ni governor ń sà sí? Federal government kọ́ pa wo náà sà sí lẹ́yìn pé wọ́n gbé àwọn ọmọ papọ̀ tí wọ́n mọ̀ pé gbogbo ayé ló ń gbọ́, kán fi yẹn sáré lọ gbà wọ́n, kán fi cover ojú wọn? Do you think we are fools? Ìwọ wá jáde as an individual, ọmọ tẹ́ yá bí òòjọ́ ẹ̀yà rárá, wá sọ kábàkàbà lẹ́nu bí ọmọ kú lọ́wọ́ àdìtí. I am too sure bóyá ó ti ta nǹkan sọ́hùn time yẹn, bóyá brain ẹ̀ ó ti wà damaged nígbà yẹn, àbí ó ti brain yẹn ó ti wà intoxicated, torí gbogbo àwọn nǹkan tó ń sọ yìí kàn surprise mi ni pé can Seun Kuti be saying all this despite nǹkan tó rí tí Ìgbòho ṣe? Ọdún kò jọ mí lójú. Ẹ pọ̀ bẹ́ẹ̀ tẹ́ ń sọ bẹ́ẹ̀, ẹ pọ̀ bẹ́ẹ̀ tẹ́ kórìíra ọmọkùnrin, and he has done nothing wrong. Ó wá ń yà mí lẹ́nu páwa Yorùbá, irú ẹ̀dá tó lọ ń dá wa rèé. Ah, ó surprise mi o. Kódà ìran yìí, ah, ọlọ́njà lè bọ̀nú tá a wà yìí, torí pé ìfohùnṣọ̀kan ló ń jẹ́ kéèyàn mú èrè oko délé. Tí ò bá sí fohùnṣọ̀kan, I'm telling you, ìyà tí Fúlàní fi ń jẹ wá ìmáa máa jẹ wá lọ ni. I'm telling you the real fact. N tó ń ṣẹlẹ̀ yìí máa máa ṣẹlẹ̀ lọ ni. Nigeria has failed us, the government has failed us, we Yorubas failed ourselves too. We fail to see the truth and to face the truth and to say the reality. Fulanis are mistake in Nigeria, they are never part of us, but yet àwọn kò fẹ́ ká sọ bẹ́ẹ̀ rárá. Wọn ò fẹ́ gbọ́ kẹ́ sọ̀rọ̀ Fúlàní. They will always look for excuse láti free àwọn Fúlàní yẹn. Àwọn ẹni yẹn dẹ̀ fi hàn gbogbo ayé pé àwọn ń ṣe bẹ́ẹ̀. Wọ́n fi hàn yín pé àwọn ń ṣe bẹ́ẹ̀. Wọ́n display ara wọn, gbogbo wa rí. Máa fi fídíò wọn kan hàn wá tí n bá play Ṣeun Kútì tán, máa fi fídíò kan hàn wá kẹ́ ẹ wo tú wọ́n record ara wọn, wọ́n gbé bọ́ báyìí, wọ́n yìn kí gbogbo ayé lè rá wọn. Ẹ̀yin a máa wá wà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, máa wá gbèjà wọn torí pé kórìíra àwọn tó ń sọ̀rọ̀ wọn. Ẹ̀ term àwọn tó bá ń sọ tó against wọn, ẹ̀ term as terrorist. I'm surprised. Ẹ̀yin ayé, ẹ jẹ́ á jọ gbọ́ nǹkan tí Ṣeun Kútì sọ lára ẹ̀ ní o. Kì í ṣe gbogbo ohun tó sọ rèé o, bọ̀bí tèmi kan fẹ́ mú lò lèmi fẹ́ lò yìí bá ń play ẹ̀.
You are all paid by outsiders to come and cause problem in your country, to cause upheaval in your country, so that the government of your country can continue to succumb to the will of the West, so the West can arm us. Do you know how much Nigeria has spent extra on defense? We spend more on defense in this country than we spend on health, than we spend on education, than we spend on transportation. The defense ministry gets more money than all these other people combined. Why is that? Let me break down what this Nnamdi Kanu, Sunday Igboho, all this, let me break them down for you today so you know what they are. They are imperialist stooges. There's something called the military industrial complex. Even if you look at the Biafra War, the Biafra War was all about selling arms to Nigeria. They instigated that war through Ojukwu and through Gowon. They were on both sides, profiting. It's called the military industrial complex. Nigeria today spends more buying European arms. I repeat, we spend more money in Nigeria buying European guns, bombs, planes than we spend on our education, than we spend on our healthcare, than we spend on our housing, than we spend on our transportation, than we spend on our welfare. We spend more money buying European guns. Do you know why? Because People like Samuel Ekpa and Igboho and the bandits. These are people funded by the CIA, funded by the MI6.
Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu amúgbó? Ṣé ẹ rí pórí ẹ̀ ti dàrú? Ṣé ẹ rí pórí ẹ̀ ti yí pápátá? Ṣé ẹ rí pé nǹkan ti ń da làákàyè ẹ̀ láàmú? Ẹni bá rí nǹkan tó ń sọ yìí, tó rí bí ẹni tó ń sọ̀rọ̀ rí, á jẹ́ pé wọ́n jọ ní brain problem ni. So Ìgbòho ló jẹ́ kí Nàìjíríà lọ máa ra àbọn lọ́wọ́ British. Ìgbòho ní CIA àti CIS, SSS àbí MMO àbí kí ló porúkọ wọn, Ìgbòho ni wọ́n sponsor. Nígbòho tó wà lókà ń bí tí gbogbo wa mọ̀ pé ilé ló wà tí ò dúró sí foreign, tó jẹ́ pé ìjọba Nàìjíríà ló lé lọ foreign. Nígbòho tó dúró pé a máa jọ tátọ́ síbí ni, Fúlàní must leave our territory. Ìgbòho yẹn ló wá da Nàìjíríà rú, ló jẹ́ kí Nàìjíríà government báyìí a máa kówó sí. Oh, this man is mad. I'm telling you, he has brain tumor totally. Why don't you speak? Ẹ ò ṣe sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà gan, that the Fulani cause all this problem, that the Fulani are the cause. Àwọn tó jẹ́ kí Nàìjíríà máa san kọ́ máa fún Ministry of Defence lówó nítorí Fúlàní ni. Fúlàní ló dá wàhálà lẹ̀, Fúlàní ló pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Even gan àwọn the so-called insurgent táwọn Samuel Ekpa tán dálẹ̀, Fúlàní cause it, because tí gbogbo wa bá live in harmony ni, anybody wouldn't have come out. I'm not supporting them. I'm not, kò sí tó kàn mí, mi ṣe Yíbò, mi support wọn, but tó kàn èmi ilẹ̀ Yorùbá tó kó mọ yẹn, ibẹ̀ ló ti kọjá yìí. This man has done nothing wrong. Yorùbá, Nigeria government tried to kill him during Buhari's era, and you saw it, you know, you said nothing. Ò lè jáde ńgbà yẹn kó máa sọ kábàkàbà yìí. À ń sọ sí ìwé Ìgbòho, people like Ìgbòho. Ah, ó yà mí lẹ́nu o. Àwọn Fúlàní ò fi bò páwọn ṣe bẹ́ẹ̀, àní wọ́n á tún máa display fàyè ní Ṣàgámù láìpẹ́ yìí. Mo play voice note yẹn, gbogbo wa gbọ́ tí wọ́n jíyàn gbé tán gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn méje ni wọ́n gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Ọpẹ́lọpẹ́ àwọn Nigeria Police Ogun State ni wọ́n ṣẹ̀ bá wa arrest wọn. Mi mọ̀ bóyá Ṣàgámù ọ̀hún ti lálàáfíà sìn. Àìmọye, àìmọye, àìmọye ń bi ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ lè lọ, tẹ́ ẹ̀ lè kú gírí lọ. Ẹni bá fẹ́ kúkú àìmọ̀dì, kó lóun fẹ́ gbàjẹ̀bú Òde lọ sí Ìbàdàn, kó lọ gbọ̀nà Jẹ̀bú Òde lọ Ìbàdàn, pẹ̀lú ògo Ọlọ́run kò ní dé láyọ̀. Fúlàní are there. You did not talk at all on Fulanis. À ń sọ̀rọ̀ Ìgbòho, nítorí Ìgbòho níjọba ṣe lọ ra gun láti fi pa Ìgbòho àbí láti fi ṣe kíni? Ìgbòho ti dógunlẹ̀ sí ilẹ̀ Yorùbá, sí Nàìjíríà bí? Fẹ́mi o abẹ Ṣeun, you have brain tumor. Ó jọ bàbá ẹ rárá, ó jọ bàbá ẹ. Bàbá ẹ nífẹ̀ẹ́ àwọn ọ̀ràn ẹ̀, ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó dẹ̀ display ẹ̀ throughout tó fi kú ni. That was why Nigerians are ready to die nígbà tó kú tán. Tán fẹ́ oníkálukú ló fẹ́ fọ́ ọkàn casket ẹ̀. Ọdún ọmọ kòkó ló sì wà gbà ẹ̀ náà. Anyways, wọ́n ṣẹ̀ bí ẹni kò lè jo nílàkàyè. Bèbí ọmọ bàbá tàn ṣe bá bàrọ̀bá ó rẹ nípa tàn fún ẹ rárá ni pé n tí bàbá ẹ ṣe tí bàbá ẹ fi kú nìyẹn, n tí ìyá bàbá ẹ ṣe tí ìyá bàbá ẹ fi kú nìyẹn. Wọ́n gbèjà àwọn èèyàn tán fi kú ni, wọ́n gbèjà lu wọn tán fi kú ni, wọ́n gbèjà àwọn ọ̀ràn wọn tán fi kú ni. Àwọn méjèèjì, àti ìyá àtọmọ, àti ìyá àti bàbá ẹ, àti ìyá bàbá ẹ àti bàbá ẹ. You now come out and be saying ọ̀rọ̀ onígbó, ọ̀rọ̀ onígbó ló sọ lẹ́nu. Anyways, I wouldn't blame you, and I usually adore you as a responsible somebody tẹ́lẹ̀tẹ́lẹ̀. I don't know you are totally irresponsible. O wá rò pé gbóyìnbó lọ́kàn ara ẹ̀, o rò pé mọ̀rọ̀ sọ. You just came out, you are talking rubbish. Lára àwọn Fúlàní tí wọ́n gbèjà, wo tútọ́ pa.
Máyè, máyè, máyè.
كله.
Èèyàn làwọn ilé ìta wò tán yìí. Àwọn ọmọ wọn kéékèèké ń rí wọn bọ́n ṣe ń yìnbọn yẹn, wọ́n tún ń ṣa ọta àbọ̀nú, wọ́n tún ń dùn. Wọ́n ti ń train àwọn ọmọ wọn yẹn pé bí kẹ́yìn náà ṣe máa ṣe rèé o, báwọn bàbá wọn náà ṣe ṣe nìyẹn. Ṣé nítorí àwọn eléyìí ní Nàìjíríà ṣe ń ràbọn ni, àbí torí Ìgbòho? Ẹ bá mi dárúkọ ẹnìkan péré tí Ìgbòho ti yìnbọn parí tẹ̀ ti rí tán wà lọ wà bọ̀ tán ní Ìgbòho ló pa o. Then níbo ni Ìgbòho ti di terrorist? Níbo ló ti contribute terrorism sí Nàìjíríà? Gbogbo nǹkan tó ń sì ń sọ afẹ́ gba ìbádé ṣàfẹ́, wọ́n ń kọ lẹ́tà. They even went to the extent of negotiating with government nítorí pé àwọn ò wà violence at all. Àbí Ìgbòho ni Dúpẹ́ Onídìrí ni? Ṣé Ìgbòho ni Dúpẹ́ Onídìrí? Ṣé Ìgbòho ló lọ gba secretariat? Ṣéun, you really disappoint me. You disappoint your God. You disappointed me. You disappointed your God. You disappointed the whole Yorùbá nation. Ọmọ àlè Yorùbá ni ẹ, mo sorry láti sọ bẹ́ẹ̀. You are totally a bastard Yorùbá. Bàbá ẹ ló bí ẹ o, kì í ṣe ọmọ àlè lọ́dọ̀ bàbá ẹ, ọbẹ̀ ọmọ àlè Yorùbá ni ẹ. Fún ẹ láti lanu orí ẹ sọ tó ń sọ yìí sí ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ, pàápàá jùlọ ẹni tó jẹ́ pé ó ń jà nítorí tiẹ̀ àti tèmi pé kí Fúlàní má pa wá tán. Tó wọ́n bá jọmọ èèyàn ńlá, tó jẹ́ni tó ń kó sójà rìn, tó jẹ́ni tó ń kọ́ ọlọ́pàá rìn, tó tẹ siren tẹ̀lé ẹ, ṣé gbogbo wa ni siren tẹ̀lé bẹ́ẹ̀? Ṣé gbogbo alájọ́ mi èèyàn ńlá ẹ? Ṣé gbogbo alá lè rìn débi tó bá rìn dé? And I'm too sure bóyá ni ò jẹ́ dual citizenship ló wà lọ́wọ́ ẹ̀. Ṣé gbogbo wa la lè ṣe bẹ́ẹ̀? Tó bá wípá nísìnyí, ó lè fa passport ẹ lò lọ Amẹ́ríkà nìyẹn. Ṣé kálukú wa la lè ṣe bẹ́ẹ̀? Ìwájú kò wá sọ ká bọ́. Of course náà, ìjọ tó sọ̀rọ̀ yẹn, I'm too sure bóyá ni ó ti high, ó bá lé ni, kò lè jọ mí lójú. So wọ́n àwọn legalize ẹ̀ Kalakuta wọn, wọ́n legalize ẹ̀ shrine wọn, so wọ́n fi ń jẹun ni. Kò lè jẹ́ kó jọ mí lójú fún ẹ, kó bẹ́ẹ̀ lára mú o bíi ti bàbá ẹ o. Bàbá ẹ ṣe dáadáa, èèyàn rẹ ni bàbá yẹn. Ó jà fún mẹ̀kúnnù tó fi kú ni. Everybody knows. Mẹ̀kúnnù náà dẹ̀ appreciate bàbá yẹn. Bẹ́ẹ̀ náà níyà bàbá ẹ ó rí wọ̀nyí tó ga o. Kò yẹ kó jẹ́ pé nù Fẹlá dynasty lérú ẹ ti máa jáde. Àwọn ẹbí nìkan kọ́ ni mo sọ̀rọ̀, àwọn kan náà jáde, wọ́n wá dá lóhùn, pàápàá jùlọ àwọn ọmọ Yíbò. Ìkan tí ẹ wà tán bá sọ pé bùrùhà, ó bùrùhà ẹ̀gbọ́n ni. Ẹjá wo reaction àwọn èèyàn sí kábàkábà tí Ṣeun Kútì sọ.
Mr. Chimdo, you are welcome to Nigeria News Center.
Thank you, sir.
Let us look at your perspective with respect to the controversy between Simon Ekpa and Seun Kuti. I'm talking about the son of Fela, who have admonished the likes of Sunday Igboho, Nnamdi Kanu, and Simon Ekpa to emulate the father and come back to Nigeria and fight instead of Fighting from outside. In reaction, Simon Ekpa have told him that the face of any struggle don't need to be on ground. So what is your take?
It's quite unfortunate that Shehu was born in a golden spoon. He doesn't know anything concerning Nigeria. If his father Fela is alive today, he would not make that comment. I believe his father Fela would have cursed him because the thing that he's enjoying today started from his grandmother, which is the mother of Fela Ransom Kuti. Then Fela maintained the footstep. Fela have saw the vision years ago. He was prophesying, but we did not, we take him for granted because we see him as a chain smoker, as the Igbo man. Not only that, this man very close to us here is not far. Go to his house here. Late musical legend, Fela Kuti. I even, by his grace, within before this month, last month came to an end, I personally met his younger brother. The younger brother told me everything. He said when his elder brother prophesied about which way Nigeria, which way to go, it was 1980.
Yeah.
Nigeria has not been into this shambles. Nigeria was good. 80s, dollar was equal to, naira was, 1 naira was equal to dollar. But yet the man saw it and said, which way Nigeria, which way to go? It's quite unfortunate that Shehu is enjoying the sweat of his grandmother and his father. He doesn't want to understand.
He's talking nonsense.
And he's making arrant nonsense as far as I'm concerned.
Let us look at the message and leave the messenger. When he admonished that they should stay on ground and fight, let us address the message and leave the messenger. What is your perspective? Advising them to come down to Nigeria and fight for the struggle.
Oga, what I want to say,
Come down to Nigeria, hellfire.
The people of Israel have spent 430 years in Egypt. And when they leave, they did not come back. Even coming back to Egypt, they came to govern the people of Egypt.
Yes.
Do you understand? Joseph came back to govern the people of Egypt as a president. So you cannot come back to your land of enemy and fight your enemy.
It's true.
If you are coming back, you are coming back to rule them over in their own land. That is simple and simple as ABCD. You cannot come back, you cannot be in the land of your enemy and fight your enemy. You have to go far. And then if you are coming back again to that, you are coming to rule them. Go and read the book of Exodus. You will understand this thing very well. So him saying that they should come back and the fight is making nonsense. His statement is nonsense. That is the mistake his father did. His father Fela made that mistake. He was fighting Nigeria in Nigeria.
And they killed him.
And they killed him. And they killed his mother. He was fighting Nigeria in Nigeria. It's not possible. You cannot go to UK and fight UK in their own land. Can you come to my house and fight me and go scot-free? It's not done. You can, even if you are my senior, yes, you are my senior, you have strength more than, but you cannot win me in my house. You cannot come to my house and win me. It's not possible. So he is making mistake. I see it as ignorance. He's talking in the out of ignorance because he did not, what he's enjoying, he did not suffer for it. You know when he did not suffer, it's only King Solomon that did not fight a battle among all the whole king in Israel, and that is why he misused the kingdom. David, his father,
So are you saying that because he didn't know the value of the, because he didn't fight for, he didn't know the value?
And that's why he's talking.
He didn't know the value. He did not make it. He did not make it. He did not fight. He did not suffer. Yes. If he will suffer, he was born on a golden spoon. Wait, for example, let me use the Biafra World War as example. Dim Odumegwu Ojukwu. Yes, actually, you will say ask me. Actually, Dim Odumegwu Ojukwu was born in a golden spoon, but he did not depend on his father's wealth. He fought for his own personal wealth. Ojukwu fought for his own personal, despite his father's wealth, despite his father's empire. Ojukwu is
Good day, Mr. Alafunbechi.
Good day.
Let's look at what looks like war of words between Seun Kuti and Simon Ekpa. Seun Kuti is the son of popular Afrobeat
artist.
Artist. I'm talking about Fela.
Anikulapo Kuti.
He have accused the likes of Sunday Igboho, the likes of Nnamdi Kanu and Simon Ekpa that they should have gone down to Nigeria to agitate and emulate his father. That that's the way his father fought for justice in Nigeria.
No, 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 no.
But Reaction.
Simon Ekpa have admonished him that the face of any struggle is not always on ground. Let me get your reaction.
Seun Anikulapo Kuti, Seun, the son of Fela, the Egypt 80, the Afrobeat maestro. Seun is a chain smoker now. Seun is smoking Igbo. Seun, someone that is smoking Igbo, let me tell you, CHO, hydrocannabinol, no, THC, tetrahydrocannabinol, tetrahydrocannabinol. That is the content of Igbo when it was synthesized in the lab by the DARE is a rehab center, drug rehab center in New York. Many years ago, they established it. See, when somebody that is smoking Igbo has no history of madness, insanity among his kinsmen, among his immediate family, he will never go mad. His brain will never be rearranged by the contents, by the components of cannabis. But when you look at Seun Kuti, we can never trace his mother's lineage, nor his father's lineage, Fela, because they all migrated from Brazil, though they were the Yorubas, among the slaves sold into the West Indies during the era of slavery. So we can trace the history of this man, this young boy. So anytime he comes up with issues bordering on Oduduwa Republic, Biafra Republic, we should handle it. We know how to handle it. Because he's not talking out of absolute sanity. Seun's sanity is questionable. It is contestable. I'm telling you, he has something wrong with his what mental ability. Seun is demented because I don't see a boy.
Let us look at the message.
Listen, listen, listen and listen good. Agitation for Biafra and the Oduduwa Republic is every right. Is right of every Igbo man, every Yoruba man. Likewise, any other person in Nigeria, even from Hausa extraction, can come down to Southwest and say, we needed Oduduwa Republic. It is their right. It is every right. Apart from Nnamdi Kanu, what am I doing? I'm agitating that Biafra will get her independence.
I said, let us look at Let us
Listen and listen good. The message that Seun is conveying along is that Igboho and then Nnamdi Kanu should come home and do that. I know what I'm saying. I'm trying to expand my explanation. I must to tell stories about it. You want Nnamdi Kanu to come home? He did not even come home. They went to Kenya. The abduction government, terrorist government of Buhari, and they rendition him from Nairobi illegally to Nigeria. Is it not? Then he wants Samuel again and Igboho to come. For Igboho to go inside into the jail again. When he was doing it, they arrested him. He was arrested, intercepted at Cotonou Airport. So you want them to come and suffer when you are busy beating your Afro drum, smoking your Igbo at Fela Shrine. See, let me tell you, if Femi talks, if Femi criticizes Biafra or Oduduwa, it will pain me because I know Femi has something upstairs. He is a matured man like Nnamdi Kanu, almost the same age. So when a small boy is talking, I don't think much attention should be given to him or her. Femi, Seun is trying to gain attention of Nigerians, especially the Igbos and the Yorubas. But I would like to advise, they should leave him. He's a small boy, he's a toddler. Seun is still bathing on the regions of his belly. He can never ever reason well because his father, the kind of blood they used to convince, to conceive Keno, Kemi, Femi, what do you call him, Seun, is mixed up with cannabis, THC, tetrahydrocannabinol. That's the component of Igbo. So the blood is mixed up with that. There's no how you can give birth to a healthy child if you are at least, if you are a habitual Igbo smoker. There's no how it will not get into their genes and their blood. So anything given birth by you must behave like Igbo chain smoker.
Who is dirty Seun to have that effrontery to talk to Simon Ekpa or Igboho? A native boy. Seun is a native boy. He's trying to support Tinubu because they are all of what? Bird of same feather, bird of same feather. If care is not taken, Tinubu is the paternal father. See, paternity of Seun is questionable here. Because if he's of Fela, actually as he claimed, he will be criticizing Nigeria, he will be fighting for emancipation of Biafra and the Republic of Oduduwa. No Nigerian is happy with this kind of situation. A government that has stolen someone's mandate, yet you are clueless. A government that has claimed that you are going to get it right, you know, yet you are incompetent. A government that is trying to say, "I build Lagos, I build a go this, a go that," yet you cannot even manage ordinary Abuja. You failed woefully. In the FCT, Obi got more than 68%. Crumbling at his home. But the law. See, let me tell you, we should not give Seun that kind of ultimate attention needed by him. You know what? Let's be doing our normal business. Nnamdi Kanu is there and is fighting hard to make sure that Igbos go their way. And anybody that doesn't like it should go and hug high tension and transformer. Igboho himself, Igboho is doing the right thing. Igboho is agitating for Oduduwa Republic. Igboho is doing the right thing. Anybody in Nigeria that doesn't like what Igboho is doing should go and look for one. I mean transformer. There are many transformers hanging on the streets of Lagos. Climb there, embrace transformer, romance transformer. Are you listening to me? Igboho is doing the right thing. Nnamdi Kanu is doing the right thing. Simon is doing the right thing. Everybody, likewise all of us that are into broadcasting and publicity, we are doing the needful, and there is nothing any beggar, any stupid, misinformed human being in Nigeria could do about it. If Seun knows he is well to do, he is up to late Afrobeat maestro Baba Fela Anikulapo Kuti, I salute him. If he knows he could do that, he will start. He has the whole saxophone, sax, the sax is with him. The piano is with him. Are you listening to me? Likewise, other musical equipment. He can start doing it now so that Nigeria would still be better. When his father was alive, his father was doing what I'm doing right now. We are trying to talk this society into betterment for all of us. But you see, Seun is beating drum of ignorance and backwardness. See, let me tell you, huh, God help me. Igboho is doing the right thing, and Biafra is coming. Emancipation of Oduduwa is at hand. Thank you.
I must say very thank you, Mr.
Àwọn èèyàn finish ẹ̀ kì í ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìkan náà ló máa ń jẹ́, pàápàá jùlọ man tó sọ̀rọ̀ last yìí tó wọ white yìí. A jọ ń ronú bákan náà ni. Man yẹn ní kò yẹ kó jọmọ Fẹlá ló máa sọ ohun tó ń sọ yẹn, pé torí bàbá ẹ̀, I respect him, ó ní bàbá ẹ̀ náà ń ṣe irú nǹkan báyìí. Ẹ ohun tí mo mọ̀ tó dá mi lójú gbangba ni wípé, ṣé rí gbogbo ọmọ Yorùbá tó ń bá wọn against Sunday Igboho, ẹ jẹ́ kí gbogbo wọn lọ mọ̀ àmọ̀dájú pé lọ́jọ́ kan ájọ́ kan tí man yẹn ń ṣe, tí nǹkan tí man yẹn ń ṣe tó máa jẹ́ kí ojú wọn là, ọjọ́ kan ájọ́ kan tí nǹkan tí Sunday Igboho ń ṣe tó máa yé gbogbo àwọn tí wọ́n ń takò ẹ̀, ọjọ́ kan ájọ́ kan tó jẹ́ pé ó máa yé wa. Now, ohun tó ní kálukú ń jà fún kì í ṣe pé kò yé wọn rárá o. Ṣé ẹ rí gbogbo a ní military, a ní kinní kan, ṣé ẹ mọ̀ pọ́n ti proliferize wọn? Ọlọ́pàá ní o, custom ní o, immigration ní o, army ní o, police, kò sí uniform job wa tí Buhari ò ti kó repentant Boko Haram sí jọ́ kìíní àná. Àṣírí wọn dẹ̀ ń tú torí pé target wọn ni pé kí wọ́n jí arms and ammunition wa lọ. Àti show man yẹn títí títí tí ń bí ẹni tí wọ́n mú tó wà ní uniform tó lọ kó ìbọn àwọn army. Ìmí ìlà tún rí ìmí ohun tún rèé tí mo tún fẹ́ fi hàn wáyìí.
Àwọn army ẹgbẹ́ ló arrest ẹ̀. Òun náà again, illegally ló kó arms and ammunition rẹpẹtẹ, ó lọ kó fún Boko Haram lọ́wọ́ tó, ó lọ kó fáwọn herdsmen lọ́wọ́ tó. Lára àwọn tán láwọn repentant Boko Haram, tán láwọn repent, tí Buhari kó sínú iṣẹ́ ológun. Àwọn èèyàn ṣe máa pa kúkúrú pa gúngùn. Wọ́n ti pọkùnrin, wọ́n ti pobìnrin, nǹkan máa bá sùn, wọ́n ti bá sùn, wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n pa wọ́n dànù pakúpa, wọ́n wá yá tán láwọn repent. Ìwọ náà wá sọ pé o gbẹ̀bẹ̀ wọn, o wá kó wọn sínú iṣẹ́ ológun. Ah, Buhari balẹ̀ jẹ́ gan o, ó bà Nàìjíríà jẹ́ gan o, gidi tààrà gan. Ó dẹ̀ fẹ́fọ̀ Fúlàní, ló fún wọn lọ́rọ̀ sọ́nsìn. Army arrest soldiers in possession of illegal ammunition in Borno State. Àwọn army, wọ́n ní wọ́n arrest sójà kan lélẹ̀ tó jẹ́ pé oríṣiríṣi ìbọn àtọ̀tà àbọn lọ́nà àìtọ́ ni wọ́n bá lọ́wọ́ ẹ̀ nílùú Borno. A soldier, Lance Corporal Mubarak Yakubu, has been apprehended by troops of Operation Hadin Kai in Maiduguri, Borno State, on suspicion of theft of ammunition. According to report, the 7th Division Military Police K9 team arrested the soldier during a routine search operation at the Borno Express Terminal in Maiduguri on May 9, 2024. Ohun tá a kà rí wípé àwọn sójà, wọ́n mú sójà kan, ẹni tí rank ẹ̀ jẹ́ lance corporal, olókùn ẹyọ kan péré, sójà ni, ṣùgbọ́n okùn kan péré ló wà lápá ẹ̀. Lára àwọn tí Buhari kó sí repentant Boko Haram tó kó sínú iṣẹ́ sójà nìyẹn. Orúkọ ẹ̀ jẹ́ Mubarak Yakubu. Kí ni nǹkan tọ́wọ́ tó fún? Wọ́n ní àwọn troop kan tí wọ́n ń pè ní Hadin Kai nílùú Maiduguri, àwọn ni wọ́n mú. Kí ni tó ṣe mú? Ó jí àwọn ọta àbọn lóríṣiríṣi àti àwọn nǹkan ìjà olóró míì ló jí kó tán bá lọ́wọ́ ẹ̀. Wọ́n wá sọ pé 7th Division Military Police K9 team, àwọn ni wọ́n mú arákùnrin yìí ní ìgbà tí wọ́n ṣe routine tí wọ́n tán check káàkiri. Wọ́n dẹ̀ mú wọ́n ka mọ́, ó ti sá, ó ti kó gbogbo kinní yẹn kó barrack. Wọ́n wá ka mọ́ bì kan, wọ́n pè bẹ̀ ní Express Terminal ní Maiduguri ní ọjọ́ kẹsàn-án, which is àná, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2024 tá a wà nú ẹ̀, which is àná tílẹ̀ mọ́ tílẹ̀ ti ṣú yìí, àná yìí ni wọ́n mú. According to a statement by the Nigeria Army on X, he was found in possession of 756 rounds of 7.62 millimeter special ammunition and 436 hand grenades ingeniously concealed with a small bag of rice. Wọ́n ní nínú ohun táwọn àwọn army tí wọ́n fi léde lórí Twitter, tá a mọ̀ sí X nísìn, wọ́n ní wọ́n rí wípé àwọn tí wọ́n bá lọ́wọ́ ọmọkùnrin náà jẹ́ 756 ọta àbọn. 756 ní ọta àbọn tán bá lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ gùn níwọ̀n 7.6 millimeter. Wọ́n ní special ammunition ni. Wọ́n dẹ̀ bá mẹ́rin nínú kinní kan tó máa ń lẹ́nu sọ̀rọ̀ báyìí, tó máa ń dàbí pé wọ́n fẹ́ sọ báyìí, wọ́n ń pè grenade. Wọ́n bá mẹ́rin lọ́wọ́ ẹ̀, tíyẹn náà gùn nígun 36. Okay, one and four 36 hand grenades. Ó dà pé 36 36 ló ń wà nínú kọ̀ọ̀kan. Irú ẹ̀ pack irú ẹ̀ mẹ́rin ni wọ́n bá lọ́wọ́ ẹ̀. Wọ́n ló kó sí inú àpò rice kékeré kan, ló kó gbogbo ẹ̀ sí. This arrest underscores Nigeria Army's zero tolerance policy towards any form of illegal activity or contravention of military regulations by its personnel. Wọ́n ní múmú tí wọ́n mú arákùnrin fi hàn wá pé àwọn army o, wọ́n ṣetán láti má gba ẹnikẹ́ni láyè láti hùwà ìtọ́ kankan ní àárín àwọn tí wọ́n jẹ́ ológun.
Preliminary investigation has revealed that the soldier had been de-inducted from active theatre operations in March 2024 and was undergoing the induction training at the Nigeria Army School of Infantry. The soldier was on a welfare pass from Jaji to Kaduna and Adamawa from April 30th, 2024 to May 13th, 2024, when the arrest took place. Ó lọ ń ṣe course kan lọ́wọ́ ni, ó ń ṣe course kan lọ́wọ́ ni ní Kaduna, ní Jaji, Commander Staff College Jaji ní Kaduna. Ó dẹ̀ ó láǹfààní láti máa rìn freely lọ sí láwọn ibìkan síbìkan. Ó gbọ́dọ̀ ó lè rìn freely láàrin 30th of April títí di 13th of May. Àárín àwọn ibi tó ti free yìí ló ti jí gbogbo àwọn nǹkan yìí kó, ló ti jí kó, ló ti ń kó lọ fáwọn ẹgbẹ́. The NA wishes to assure the public that it will continue to act decisively to maintain discipline within its ranks and ensure the security of all Nigerians. Àwọn army wa fi léde pé ẹ̀yin aráàlú, ẹ fọkàn balẹ̀, àwa náà mọ̀ pọ̀ wà nù wa, ṣùgbọ́n á fìyà tó dáa jẹ wọ́n tí ọwọ́ wa bá ti ń tó wọn. Bá a bá ṣe kọ́ wọn báyìí, bẹ́ẹ̀ náà la ṣe máa fìyà jẹ wọ́n. The soldiers in question is currently in custody and a thorough investigation has commenced to ascertain the full circumstances surrounding this incident and to apply the appropriate disciplinary measures. Wọ́n wá sọ pé sójà tá à ń sọ yìí o, wọ́n ló ti wà níbi tí wọ́n tì mọ́, wọ́n sì ń ṣe ìfọ̀rọ̀wálẹ́nuwò kí wọ́n lè mọ kí ni àwọn ìyà tí wọ́n fi jẹ́ àti kí ló sún dédìí ẹ̀ gan. These proactive measures by the military police K9 team reflect Nigerian Army relentless vigilance and its proactive approach to enforcing compliance with military laws and regulations. The Nigerian Army remains commitment to its. So wọ́n sọ fún wa pé mímú arákùnrin tí wọ́n mú yìí ló fi ń fi aráàlú lọ́kàn balẹ̀ pé ẹ má worry, gbogbo àwọn tí Buhari kó sínú wa pátá, gbogbo wọn la máa mú jáde. Epo tó wà ní àlìkámà, a ṣetán láti kó gbogbo wọn jáde, gbogbo wọn lọ́wọ́ máa tó kọ̀ọ̀kan. Ìgbòho sọ́jọ́ kìíní àná wípé àwọn military yẹn, wípé a lè trust wọn nítorí pé Buhari ti kó àwọn repentant Boko Haram sáàrin wọn. Àwọn army sọ́jọ́ yẹn pé ẹ kó má rí dínkù àwọn ó rè o, ó làṣírí ń tú díẹ̀díẹ̀ yìí. Kì í ṣe army nìkan o, wọ́n wà nínú ọlọ́pàá, wọ́n wà nínú air force, wọ́n wà nínú navy, wọ́n wà nínú custom. In fact, custom yẹn àti ẹ̀rí fídíò kan gbà yẹn láti 2022 ni, either 2022 late or early 2023. Wọ́n ṣe gbòhun síṣẹ́ tán, kó three stars sí lápá, kò bá wọn bọ́ ṣe ń salute, ó yí síbí, ó ṣe báyìí, ó yí bí mo níwòran. Á dẹ̀ máa display ara ẹ̀ kiri bíi senior custom officer, a máa wá protect integrity àwọn Fúlàní nígbà tó bá dé bẹ̀ tán. Irú wọn náà máa ń kó sí border ẹ láyé Buhari, wọ́n wà ń bẹ̀ bíbá káàkiri. Òun ló ṣe jẹ́ pé gbogbo effort àwọn military wa kò wà successful púpọ̀, torí pé èèpo wà ní àlìkámà tán tí ìjọ jáde. Ohun tó bá deal ó ní kí wọ́n tú àṣírí àwọn military tàbí wọ́n jí nǹkan ìjà ogun kó kọ́ lọ kó fáwọn ẹgbẹ́ wọn. Ìyẹn ni wọ́n wá jáde ló wá ń sọ kábàkàbà sí, lóòrí ọ̀rọ̀ rẹ̀ sọ lẹ́nu, lóòrí nǹkan dáadáa sọ sí àwọn tí wọ́n ń jà wípé gbogbo kábàkàbà táwọn Fúlàní lánàá la kà jáde lánàá. Ní tẹ́ bá fídíò mi lánàá la gbé jáde ní táwọn Haúsá ń sọ lórí Fúlàní pé ó ti sú àwọn o, àwọn ṣetán láti gbé Yorùbá jà, pàápàá àwọn wà lẹ́yìn àwọn Yorùbá àti Yíbò láti fèsì ẹ̀yìn Fúlàní. Ìtẹ́ ìṣe ti sú àwọn, gbogbo ẹ̀tọ́ àwọn lẹ ti gbà tán, ẹ dẹ̀ ń pa wọ́n bó ṣe wù yín, ẹ ń pa àwọn bó ṣe wù yín ni. Àwọn ọba yín, àwọn sultanate yín àtàwọn emirs yín, wọ́n ń support yín láti balẹ̀ Nàìjíríà jẹ́ àti láti bà gbolẹ̀ Haúsá jẹ́. Gbogbo ẹ̀tọ́ àwọn lẹ ti gbà tán, ẹ̀yin ẹ̀ ń represent àwọn ní ẹ̀jẹ̀ káwọn lẹ́nu ọ̀rọ̀ mo lójú ẹ̀yin, ojú ẹ̀yin Haúsá ti là. Ohun tó fẹ́ ṣe fáwa náà nìyẹn nílẹ̀ Yorùbá.
Àwa rẹ̀ tó dìde tó ní bẹ́ẹ̀ kọ́, wọ́n lè sẹ́yìn odi ìlú. Àwa rọ́mọ Yorùbá kọ́ cooperate kí gbogbo àjọ máa kọrin ẹyọ kan ṣo náà. Orin méjì náà ni a fẹ́ Fúlàní mọ́ ńlẹ̀ wa, kí Ìgbòho dẹ̀ free torí pé kò ṣẹ̀. Bọ́tì n tó yà mí lẹ́nu rẹ̀ bá a tún lè rí nínú àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá tó tún jáde wá sọ kábàkàbà. Ọ̀dọ́ bí man tí wọ́n interview tó wọ white yẹn, bí man yẹn ṣe sọ, ó ní kó ní kálukú máa bá business ẹ̀ lọ, ẹ má dà ṣeun lóhùn, igbó ló ń dà láàmú. The man has spoken and he spoke well. Ọ̀rọ̀ tí man yẹn sọ correct. Ó ní ẹ má dà lóhùn, ẹ máa bá business yìí lọ. Ó fẹ́ trend ni, ó wọ́nà láti patronize government ni. Bóyá òun náà kò jẹ́ minister, àbóhùn kò jẹ́ senator, àbóhùn káwọn Haúsá fi káwọn Fúlàní kan fi jẹ sẹ́ríkì Fúlàní nílùú tó ń gbé, bóyá lè fi jẹ sẹ́ríkì Fúlàní. Ó kújọ wọn náà lóòótọ́. Kódà báyẹn sọ pé kò sọ̀gbọ́n ẹ ẹni tá a fàtọ̀ gbó bí ẹ mọ̀ pé wà onígbó náà ló máa máa wù, which is correct. So ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀ o. Bí ò bá tẹ́ yín lọ́rùn, máa yẹn ti sọ, ó ní wọ́n ṣe ń pè fún Oòduà nation yìí, bí ó bá ti tẹ́ nìkan yín lọ́rùn, ó ní transformer pọ̀ ládùúgbò, ó ní kẹ́ lọ ọ̀gì ẹ̀. The man has spoken. Àwọn nǹkan tí máa yẹn sọ correct. Ẹ fi lẹ̀ lọ́rùn, ẹ jẹ́ ó dúró níbi tó wà. Àwa Yorùbá yìí náà ni, àwa yìí náà ni, mi ìrírú wa rí. Ẹ gbogbo Ìgbò fohùn ṣọ̀kan, àwọn Haúsá náà tún ti ń fohùn ṣọ̀kan yìí. Ó rà wá agbọ́njọgbọ́n lọ torí páàrí jẹkú jẹjẹ. Ẹ àwa nìkan dẹ̀ kọ́ kí láàrí jẹ o compare to táwọn northerners ń jẹ. Ọlọ́run yọ́nú sí wa. Ìtẹ́mi rí lórí ẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ máa lọ lé mi o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.